Crystal, Crystal Heritage. Crystal, Crystal Heritage. Crystal, Crystal Heritage. Crystal, Crystal Heritage. Crystal Heritage Event and Conference Center. Òun ló ní ká kí gbogbo ọmọ aráàlú. Ó lẹ́kú ọdún ó ẹkú yèdú. Ẹ̀mí gbogbo wa yóò ṣe púpọ̀ púpọ̀ òwò ọdún láyé. Wọ́n tún ní ká ṣáàdùà. Wọ́n láboyún ilé abíwẹ́rẹ́. Àgùn àtọwọ́ ìlàbọ̀sùn. Wọ́n aró ń kí mọ́ lára. Wọ́n lọ́mọdé ò níyàn kú. Gbogbo apáta là ó dàgbà, a ó dà gbàdàrúgbó. Owó la fi ń lólé ayé, a ò ní wówó tì. Lọ́lọ́lọ́ wọn bá. Àdúrà wa tó ti gba oníbàjẹ́. Ọlọ́run ọba máa ṣàtìlẹ́yìn wa ó, a máa wà lẹ́yìn wa. Crystal Heritage Event and Conference Center. Wọ́n ní tẹ́ bá fẹ́ ṣe ṣíṣe, tẹ́ fẹ́ ṣe ìyàwó, tẹ́ fẹ́ kó mọ̀ jáde, tẹ́ fẹ́ sókù àgbà o, tẹ́ fẹ́ ṣe wúyẹ o, tàbẹ́ fẹ́ sọ́jọ́ òbí. Crystal Heritage Event and Conference Center ní kẹ́ máa lọ. Wọ́n bẹ ní plot 9 Odùduwà Avenue, Barakin Layout, Ilé-Ifẹ̀, Ọ̀ṣun State, Nàìjíríà. Maximum security o. Ọlùwà tutù mínímíní o, ó tutù mínímíní. Ayé gbọ́kọ̀sí, ó fẹ̀ lọ́bí rẹ́rẹ́ o. Ẹ bá wa dowó pa o, èrè lẹ́ ó jẹ́ bọ̀ o. Tẹ́ bá fẹ́ ṣe ṣíṣe, tẹ́ fẹ́ ṣe ìyàwó, tẹ́ fẹ́ kó mọ̀ jáde, tẹ́ fẹ́ sókù àgbà o, tẹ́ fẹ́ ṣe wúlé o, tàbẹ́ fẹ́ sọ́jọ́ òbí. Crystal Heritage Event and Conference Center ní kẹ́ máa lọ.